Ṣe rí, tí wọ́n bá ní ká mú best governor wa ní South West, Ṣèyí Mákindé, ó lè má jẹ́ one of the ó lè má jẹ́ best governor, but he is one of the best governor we have, torí a lè mú one to three ká má mú Ṣèyí Mákindé ń bẹ̀, torí pé a gbọ́dọ̀ fi àwọn achievements Ṣèyí Mákindé ká rọ̀ dànù torí insecurity tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́. Mo jẹ́ máa bẹ̀ àwọn tó jẹ́ opposition, ẹ má jẹ́ ká sọ kíní di òṣèlú, because gbogbo wa ní kíní affect. Ohun tó bá ti bá Ọ̀yọ́, ó ti bá Ògùn. Nǹkan tó bá ti bá Ògùn, ó ti bá Ìjẹ̀bú, ó ti bá Ẹ̀gbá, ó ti bá Oǹdó, ó ti bá Èkìtì. Gbogbo àwa Yorùbá ní kíní affect, and that is the reason why tó ṣe dàbí pé nígbà tí ọ̀rọ̀ insecurity yìí ṣẹlẹ̀ ní Kwara State, èmi especially mo pariwo for almost 2 years pé kí gbogbo àwọn South West governor kí wọ́n secure border wọn. News broke out 2 days ago nípa wípé àwọn bandits ti strike ní ọ̀nà ní Kìṣí, around Kìṣí area ní Ọ̀yọ́ State. Yeah, àwọn èèyàn fẹ́ gbé news yẹn. Ó ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni, Gómìnà Ṣèyí Mákindé, please, we've seen your work. It's what you can do. I trust you. Please, àwọn Ọ̀yọ́ people yẹn, àwọn tó wà ní àwọn rural area yẹn, you have to secure them, because tẹ bá lọ sí Ògbómọ̀ṣọ́, tẹ lọ sí àwọn inú igbó, inú igbó Kìṣí, lọ sí gbogbo ibẹ̀ yẹn, àwọn Fúlàní ti pọ̀ jù ń bẹ̀. Kò sọgbọ́n kó má strike, kò sọgbọ́n, because wọ́n máa ní informant ń bẹ̀. Nǹkan tẹ́ believe pé Lagos State government ṣe recently, because àwọn èèyàn ń blame Lagos State government ṣé wọ́n papò wọn, because Haúsá ṣe rí àwọn Fúlàní mi, ẹ má yẹ ká tanra wa, tribe ló fi máa cause wàhálà. Ní last 2 weeks, Lagos State government, Lagos State Task Force under Ministry of Environment or something, yes, wọ́n make sure pé gbogbo àwọn beggars yẹn, àwọn tó wọ́n make sure pé wọ́n pack gbogbo wọn kúrò ní road, because wọ́n believe pé àwọn ló máa ń fún àwọn ẹni yìí ní informant. Informant wọn ni wọ́n. Ìyẹn ò túmọ̀ sí wípé wọn kì í ṣe citizen. Wọ́n secure state ni. So any Fúlàní tó o bá ní nǹkan kan ṣe ní ọ̀nà yẹn, tẹ́ bá ti mọ̀ pé ẹni yóò ní nǹkan kan ṣe, ẹ kó wọn kúrò ńbẹ̀. Gómìnà tó bá máa bá yín fà á, kó bá yín fà á, because àwọn tí wọ́n ń fún wọn ní information nìyẹn. Yes, Yorùbá náà lè wà ń bẹ̀, because nǹkan tó ló ṣẹlẹ̀ ní Kìṣí, tó ló ṣẹlẹ̀ ní, because tẹ́ bá wo nǹkan tó tún ṣẹlẹ̀ yìí sìn, tí kìíní bá tó bá occur every time, ọ̀nà yẹn máa wá di ọ̀nà táwọn èèyàn lè gbà kọjá o. Gómìnà Ṣèyí Mákindé, I know you can do it. Yes, mo lè ti sọ̀rọ̀ sẹ́yìn, but mo kàn tún jókòó, mo tún rò ní pé man ti ṣe a lot ní Ọ̀yọ́ State. Ṣèyí Mákindé ti ṣe, has done a lot, but with this insecurity tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí, please help us do something about it. It's not because I hate your government, because ẹnìkan pè mí lánàá tó jẹ́ náà wọn cabinet tó sọ, tó kàn sọ, mo kàn wò pé èmi ò ní kankan against Ṣèyí Mákindé, but if he can just secure the state, I will be so happy, because mo believe pé tó bá jẹ́ pé wọ́n ti ní drones command station láti bí 6 months or one year before the strike, wọ́n ti mọ gbogbo a lot of things tó ń ṣẹlẹ̀ ní forest reserve yẹn, wọ́n ti mọ̀. Now, gunmen strike again in Oyo highway, kill two in fresh Kishi Igbeti attack. Now, ọ̀nà yìí sì Kìṣí Ìgbẹ́tì, ẹ má yẹ ká tanra wa, Fúlàní pọ̀ lára yìí. Mi ò ní pé àwọn Fúlàní ò lẹ́tọ̀ọ́ láti wá ṣe business ní Kìṣí Ìgbẹ́tì, mi ì ní wọn ní business níbẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni kìíní ìṣẹ̀lẹ̀, torí a lot ní government máa ń cover a lot, but kó má dàbí pé èèyàn fẹ́ throw fear sí society. Tó bá yẹ pé lóòótọ́ ni kìíní ìṣẹ̀lẹ̀, to me o, Olóyè Sunday Igboho yìí sọ statement kan níjẹ tàbí jẹrin pé kó fún un láàpúrà, kó wọn secure gbogbo primary school àti gbogbo school tó wà lọ́yọ̀ State, kó bring in Gani Adams náà mọ́ just to secure the road. Ẹ má jẹ́ kí Kìṣí Ìgbẹ́tì road yìí kó di nǹkan tó yẹ pé ó máa wá di death trap fáwọn èèyàn.
Sọ pé bí a pé yàn hate government kan, mi ò lè sọ wípé Ṣèyí Mákindé ò tí ì try tó. Ta ló máa sọ bẹ́ẹ̀? Ṣé lọ́rọ̀ Ṣèyí Mákindé dàbí ọ̀rọ̀ President Tinubu ní federal level? See, èmi o, with my little understanding tí mo ní, mi ò tí ì rí president náà in the history of this country tó try tó Tinubu. Bọ́n ọmọ kan tó àwọn politicians tí wọ́n ṣe fún insecurity ló fi destroy ẹ̀, wọ́n fi tarnish reputation government ẹ̀, kò tẹ̀sí nǹkan tó lè ṣe sí. Same thing happened to Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé is the one of the best governor we have in the Southwest, no doubt about it. But this insecurity, tí wọn ò bá tètè mójútó, ó máa destroy gbogbo iṣẹ́ tó da tí Ṣèyí Mákindé ti ṣe. So coming to me telling me that I just want to try to dismantle his government, for what? Èmi ní capacity yẹn ni. But what you are just trying to say, because ẹ kò ríyàn tó ń sọ̀rọ̀, ẹ máa believe pé ẹ̀kọ́ ló gbéwó fún láti bà reputation ẹ̀ jẹ́. As how? Èmi ò kì í ṣe yẹn níbà. Ẹ ká sọ reality fúnra wa. Ọ̀rọ̀ tó nǹkan tó ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ ká sọ di nǹkan tó lè, because tó bá ti lè establish ẹ̀ tó ti tí ó difficult fún àwọn security agency láti clear wọn, ó máa spread ni díẹ̀ díẹ̀. Ó máa move from Ọ̀yọ́ bọ́ sógùn, from Ògùn, Èkìtì, Èkìtì, bó ṣe máa spread lọ nìyẹn. Nígbà tí Jonathan, táwọn government tó dáìmù Jonathan refuse láti curb kìíní yẹn ní Borno State, ẹ̀rù gbogbo ibi tó spread sí from Sokoto, Zamfara, bó ṣe move yẹn tó fi move dé Kogi. Ó move dé Kogi. Àwọn Kwara State government, àwọn yẹn ò ṣe anything. Tó bá nígbà tó ti move dé Kogi yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí secure gbogbo border àwọn ní around ibẹ̀rẹ̀ tó join Kogi papọ̀, they will not have this problem. Wọ́n fi wọ́n sílẹ̀, wọ́n mọ̀ wọ́n ò ṣe anything. Wọ́n wọlé Kogi, wọ́n wọ Kwara. Àwa pariwo bó ṣe wọ Kwara, everybody pariwo, "Ẹ̀yin South West governor, ẹ secure border yín." Wọn ò secure ẹ̀. Now is now in Ọ̀yọ́. Àwọn gómìnà wa kan sì wọn ò ní take the right step tó yẹ kó take sí, bó ṣe máa spread out nìyẹn. So àwọn kan wá ń sọ fún mi wípé àwọn kan rà ó possible pé wọ́n gbé òfin láti destroy government Ṣèyí Mákindé. For what? Ẹ má yẹ ká deceive ara wa. Kò sẹ́ni tí kinní irun Ṣèyí Mákindé kò lè rún kí wọ́n máa destroy government ẹ̀ báyìí. Nígbà tí Ayọ̀délé Fáyọ̀ṣe tó sọ wípé Ṣèyí Mákindé, òun suspect ẹ̀ wípé possibility wà kó jẹ́ pa, I said it's not going to, it can't happen. Báwo nìyẹn ṣe máa jẹ́ gómìnà tó máa ní pé òun fẹ́ create nǹkan tó máa fi bring government òun down? Kò ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè orchestrate orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò lè jẹ́ Ṣèyí Mákindé ló máa orchestrate ẹ̀. It's not to me, kò lè ṣẹlẹ̀. But a ní láti sọ reality fúnra wa. Tí Ṣèyí Mákindé, mi ò rí nǹkan tó burú ń bẹ̀ kẹ́ gbé kínní fún àwọn méjì, kí gbogbo South West governor kó tẹ́ ń ṣe Ṣèyí Mákindé nìkan. Ẹ gbé kínní fún Ambode, Ambode, sorry, Gani Adams àti Sunday Igboho. Ẹ secure gbogbo border tó connect gbogbo ilẹ̀ Yorùbá papọ̀, tó fi dé Kwara, tó fi dé Kogi. Ẹ secure ẹ, ẹ secure gbogbo ẹ. Ẹ máa rí pé àwọn kìíní máa dínkù, wọ́n máa reduce drastically. Tó bá rí wípé everybody, àwọn ìlú ẹkùn àti àwọn OPC, wọ́n pòṣù wọn wọnú igbó, wọ́n máa sá. Ẹ jẹ́ kí the only way tẹ́mi believe, tẹ́ bá believe pé wọn Nigerian police máa ṣe, wọ́n ti wà compromise o. Tẹ́ bá believe pé Nigerian military máa ṣe, wọ́n ti wà compromise o. We have good military. See, no doubt about it, we have good security personnel. They are so great, brilliant people we have in our security agency. But tó bá ti compromise, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Táwọn kan bá ń leak information, secret wọn, strategy wọn fún àwọn enemy, kò sí nǹkan tí brilliant soldier yẹn fẹ́ ṣe, wọ́n máa destroy ẹ̀. So ẹ jẹ́ ẹ create, ẹ gbé kínní fún Gani Adams àti Sunday Igboho. Give it to them, let them secure the border. Ìgbà tí Yar'Adua tó gbé kínní fún àwọn Asari Dokubo àti Tompolo, wọ́n ní peace ń bẹ̀ yẹn náà, peace wà ń bẹ̀ yẹn náà.
With the latest news tí mo ti ẹ̀ ń gbọ́, wọ́n ní gbogbo àwọn bandits àti kílókè wọ́n ti wà, wọ́n ti relocate sí South East, wọ́n ti relocate sí South South. Tí South South tó ti ẹ̀ lọ́yìn, inú mi dùn. Wọ́n máa bá ìyá wọn bẹ̀. Asari Dokubo wà ń bẹ̀, Tòpòló wà ń bẹ̀, wọ́n máa bá ìyá wọn níbẹ̀ yẹn. Tó bá yẹ pé a ní you, because to be sincere, reason tí mo ṣe sọ wípé Olóyè Sunday Igboho ní láti establish security outfit ẹ̀ nìyẹn. Ìrú ẹkùn yẹn, a need ẹ̀, a need àwọn èèyàn tó lè jà fún ilẹ̀ Yorùbá. Kò ń ṣe àwọn tó fẹ́ jà fẹ́ sìn. Àwọn kan orú àwọn ọba kan sì ta mọ̀ tó ń ṣẹ̀sìn, tó lọ́wọ́ ń ṣẹ̀sìn, wọ́n ń ṣe ẹ̀sìn, wọ́n lọ́wọ́ ń ṣẹ̀sìn. Ọba ilẹ̀ Yorùbá jẹ́ ni wọ́n, gbogbo alamọ̀ wọn bá bẹ́ẹ̀ tó máa tẹnu àbùkù máa kan àwọn baba ńlá wa. So a nídìí èèyàn àwọn tó lè jà fún ilẹ̀ Yorùbá, kò ń ṣe àwọn èèyàn tó fẹ́ jà fẹ́sìn, because nǹkan tó unite gbogbo wa papọ̀ nìyẹn, ní èdè kan náà tá à ń sọ, àwọn ọmọ káàárọ̀ òjìrè, àwọn ọmọ Oòduà. So mi ò bẹnu àtẹ́ lu gọ́ọ̀mẹ̀ntì Ṣèyí Mákindé, and nǹkan tí mò ń try láti sọ tó ń dùn àwọn èèyàn ní pé mò ń blame Ṣèyí Mákindé fún insecurity tó wà lọ́yọ́ State. Ta ni mo fẹ́ blame? Ṣé Tinubu ni fẹ́ blame ni? Ṣé òun ni chief security officer ní state yẹn ni? Nǹkan tó ló ṣẹlẹ̀ ní Kìṣí àti Ìgbẹ́tì road yìí sí, ṣé Tinubu la máa blame ni? Ṣé òun máa wá láti bẹ̀ yẹn láti wá secure bẹ̀ yẹn ni? Tó bá yẹ pé lóòótọ́ ló ṣẹlẹ̀, ẹ má yẹ ká deceive ara wa. Ẹjọ́ tó lọ, kò sẹ́ni tó ń sọ wípé bóyá pé Ṣèyí Mákindé ò gbìyànjú. No, he's one of the best governors we have in the Southwest, but ẹ jẹ́ ká sọ reality, ká sọ ibi tọ́rọ̀ ń lọ. Tó bá ti bẹ̀rẹ̀ kínní díẹ̀ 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 díẹ̀, ṣé mọ̀ bí ọ̀rọ̀ Boko Haram ṣe bẹ̀rẹ̀, báwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe bò ó, strike máa ṣẹlẹ̀, wá ní kò ṣẹlẹ̀. Ṣé nígbà tí coup ṣẹlẹ̀, tẹ́lẹ̀ everybody gbé jáde, ṣègbè àwọn Nigerian military wọ́n jáde boldly pé kò ṣẹlẹ̀ náà, wọ́n ṣẹ̀ wá confirm pé lóòótọ́ ló ṣẹlẹ̀. Tẹ́lẹ̀ mọ̀ wípé gọ́ọ̀mẹ̀ntì bó ṣe ń ṣe nìyẹn, wọ́n ti debunk wọn kìíní, but ó kìka accept pé kò ṣẹlẹ̀. But tó bá jẹ́ pé lóòótọ́ ni, how do you guys want to secure the road tó ò ní di death trap fáwọn èèyàn láti gbà? Because tí wọn ò bá tètè curb wọn, bó ṣe máa spread lọ díẹ̀ díẹ̀ nìyẹn, tó máa fi di wípé ọwọ́ àwọn èèyàn ká wọn mọ́. Time tí àwọn kan yìí ń jáde pé àwọn volunteer ara wọn láti ṣe the right thing, ẹ jẹ́ kó ṣe é, please, ẹ jẹ́ kó ṣe, because tí ẹ bá jẹ́ kó ṣe é, tó bá tóbi ju nǹkan tẹ́ lágbára lọ, ẹ má yẹ kó dìbò nù. Ẹ ṣáà rí bí wọ́n ti ṣe bomb bọ́ wọn bandits àti àwọn ISIS ṣe tútù, ISWAP ṣe bomb, bó ṣe bomb ẹ̀ tó jó gbogbo primary school àbí school tó wà ní Borno State. We can't continue like this. I will say more than this. My name is Lekuchi Oyeyemi. Bye for now.